Lónìí ní Nàìjíríà, bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé nínú ìbẹ̀rù. Bẹ́ẹ̀ ni, lójoojúmọ́, ìròyìn ìjínigbé ó túbọ̀ ń pọ̀ sí ní Nàìjíríà bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. In fact, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé ńsìn ni wọ́n ti fi sínú oríṣiríṣi ìṣòro táwọn ọ̀pọ̀lọpọ̀ ń sunkún. Wọ́n ní ẹni kàn ló mọ̀. Àwọn arìnrìn-àjò ńkọ́? Wọn ò tiẹ̀ wá lè, àwọn èèyàn ń sìn, wọn ò lè wá jáde pé okay o, mo tiẹ̀ fẹ́ travel lọ síbi báyìí o, ẹ̀rù ni. Tá a bá ń sọ̀rọ̀ àwọn àgbẹ̀, the same thing. Àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọ̀rọ̀ àgbẹ̀ yìí, ọ̀rọ̀ oko yìí ó ṣe pàtàkì. Ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń jẹ. Kí ló ń fà á tó fi jẹ́ wípé ìṣòro ajínigbé yìí ó túbọ̀ ń pọ̀ sí i? Kí ló dẹ̀ dé tó fi jẹ́ wípé up till now àwọn ìjọba wọn ò tí ì rí nǹkan ṣe sí i? Ṣé a fẹ́ sọ pé torí owó ransom tí wọ́n ń gbà yìí òun ló ń dùn mọ́ wọn ni? Because kò wá yé wa mọ́ pé wọ́n gbowó tó ń gbà yìí, kí ni nǹkan náà tó pàtó tó fà á tó fi jẹ́ wípé àwọn ìjọba máa ní àwọn ń gbìyànjú. Gbogbo wa náà là ń rí gbogbo bó ṣe ń lọ káàkiri báyìí. Gbogbo wa náà là ń rí gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ. Ẹ káàbọ̀ padà sí Pilado World. Tí ẹ bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé lórí channel yìí, ẹ má gbàgbé láti subscribe, ẹ like, kẹ́ ẹ dẹ̀ bá wa share. Bẹ́ẹ̀ ni, nínú fídíò ní a máa wo ìdí tí ìṣòro ìjínigbé tí ó fi ń túbọ̀ ń dààmú àwọn ènìyàn ní Nàìjíríà ni o. Bí gbogbo ẹ̀ ṣe lọ ní ọdún mélòó kan sẹ́yìn, bẹ́ẹ̀ ni, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n lè rìnrìn àjò láìsí ìbẹ̀rù, tó yẹ pé wàá kàn máa lọ bó ṣe wù ẹ́, kò sí wàhálà. Ṣùgbọ́n lọ́wọ́ yìí ńkọ́, ọ̀pọ̀ ọmọ Nàìjíríà wọ́n máa ń wò pé ṣé ẹ sure pé a lè jáde? Kéèyàn tó tẹ̀ tó pé òun fẹ́ travel ńsìn, á kọ́kọ́ wọ̀ ọ̀tún, á wo òsì, ìbẹ̀rù pọ̀. Bẹ́ẹ̀ ni. Bí ó dẹ̀ ṣe ń lọ, àwọn ọ̀rọ̀ ìjínigbé yìí ó ti di nǹkan tí àwọn èèyàn sìn tá wá ń gbọ́ lójoojúmọ́, bí ìgbà pé èèyàn ń mu pure water ni. Bẹ́ẹ̀ ni, bí ìgbà kéèyàn mu pure water. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀, wọ́n ti ń yàgò fún ìrìn àjò ajé. Èyí tó tiẹ̀ wá dùn wá jù ni wípé ó ní àwọn kan tó jẹ́ wípé tán bá fẹ́ travel, tán bá fẹ́ jẹ jíjẹ mímu, wọ́n gbọ́dọ̀ travel. Ṣé everybody ló lè afford àti wọ flight ni? Kò ṣe everybody ló lè afford àti wọ flight. Wọ́n gbọ́dọ̀ gba ọ̀nà yẹn náà já lọ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì wọ́n á wò pé iṣẹ́ táwọn ń ṣe yìí, àwọn ò lè fi iṣẹ́ yìí lẹ̀. Meanwhile, àti travel ó tún wá le because wọ́n gbọ́dọ̀ gba ọ̀nà kọjá. How long are we going to continue like this? Nǹkan táwọn èèyàn tí wọ́n ń pariwo nìyẹn. Bá dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí kò sẹ́ni tí kò kan. Tó bá pe rẹ ní tálákà, ó kàn ẹ́. Kó pe rẹ ní olówó, ó kàn ẹ́. Ìgbà kan ló máa ní pé àwọn olówó náà ń wá, eléyìí ó yàtọ̀. Kò sówó lọ́wọ́ ẹ gan, wọ́n á jí ẹ gbé owó yẹn. Tán bá ṣà ti rí pé oríṣiríṣi táwọn fẹ́ ṣe fún ẹ, tí ìwọ gan bá rí bó ṣe rí, owó á jáde. A ti rí àwọn tó jẹ́ wípé àwọn community, àwọn ni wọ́n da owó, wọ́n da owó jáde, millions jáde. Àwọn olówó kẹ̀dẹ̀ rèé, àwọn yẹn ti gba kámú báyìí. Though àwọn kan tiẹ̀ ń pariwo pé tó bá ti mọ̀ pé o ò fẹ́ kán jí ẹ gbé, kó wọ flight. Àti flight gan sìn, tó bá ti land, wọ́n tún, ó láwọn tó tún wá lọlé. So kí la fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Àwọn ọlọ́jà wọn ò lè lọjà mọ́, àwọn traders, because ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó dáa, tó bá fẹ́ lọ pé o fẹ́ travel lọ rajà, ṣèbí ọ̀nà yẹn náà ló máa gbà. Ìjínigbé dẹ̀ ń pọ̀ sí lójoojúmọ́, ó ń pọ̀ sí lójoojúmọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pariwo títí, ìjọba ẹ dákun, Ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Ibi tó tiẹ̀ tún wá le, tó tún le dé, àwọn ará bíi ajínigbé wọ́n tún wọlé ìwé lọ. Bẹ́ẹ̀ ni, wọ́n wọnú ilé ìwé lọ, wọ́n ń jí àwọn tíṣà gbé, wọ́n ń jí àwọn ọmọ ilé ìwé gbé. Eléyìí kẹ̀dẹ̀ rèé, ó ń affect business, because tí àwọn èèyàn bá sọ pé okay o, ẹ jẹ́ ká lọ rajà sí shop, ìwọ ń sìn tó o fẹ́ rajà, final consumer, tó o bá rí nǹkan tó fẹ́ rà, ṣé ìdààmú kọ́ yẹn ni? O ò ní ríra. Àwọn tíṣà tó yẹ kán kọ́ àwọn ọmọ ní ilé ìwé tán ti jí gbogbo wọn gbé, àwọn ọmọ náà ò ní lè lọ ilé ìwé. Oríṣiríṣi òun ni ọ̀rọ̀ ìjínigbé yìí ló ti mú bá ìlú. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń pariwo, wọ́n ní pé ìjọba, ṣé àwọn ará bíi ẹ fẹ́ ní pé wọ́n ní agbára jù yín lọ ni? Ẹ̀dọ́ àwọn kan tẹ̀ ń sọ pé bóyá ìjọba gan mọ̀ ń pa ẹ̀, oríṣiríṣi ni àwọn èèyàn sọ, ṣé wọ́n mọ̀ ń pa ẹ̀? Ṣùgbọ́n ìjọba, on a very good day, ṣó yẹ kí irú àwọn nǹkan báyìí kó máa continue fún how many years, how long? Kò yé yín. Well, ìṣòro tó ń lọ yìí, ó ti ká gbogbo agbègbè, tó fi jẹ́ wípé àwọn èèyàn ń wá ọ̀nà mìíràn láti yè, because ìwọ tó jẹ́ pé o mọ̀ pé ọ̀nà ẹ̀ sìn ibi tó gbà rèé, ibẹ̀ ló ti máa rí nǹkan tó máa jẹ, tó dẹ̀ mọ̀ pé ibi tó fẹ́ gbà yẹn náà kẹ̀dẹ̀ rèé, ó ní ewu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń wá ọ̀nà mìíràn pé ẹ wò ó, tó dà pé tí iṣẹ́ yìí ò bá ṣeé ṣe, ká wá nǹkan míì ṣe. Àfi kí Elédùà kó ṣàánú wa ni. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ ìdílé tá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ẹlòmíì gan àti sùn lóru kò easy. Ó ní ìyá kan tó jáde láìpẹ́, ó ní wọ́n ti wọ àdúgbò, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo, wọ́n tún gba, wọ́n tún fò fẹ́ǹsì wọlé ni. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ìdílé ń sìn wọ́n ń gbé nínú trauma ni. Báwo la ṣe fẹ́ continue báyìí? Kí ni ohun tí ẹ̀yin rò nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ lórí ìjínigbé tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Kí lẹ rò pé ìjọba tún gbọ́dọ̀ ṣe? Because wọ́n ní ìjọba ń gbìyànjú, àwa náà ti gbọ́ pé ìjọba ń gbìyànjú, but kí ni nǹkan náà tí ìwọ rò pé ó yẹ kí ìjọba kí wọ́n ṣe tí wọ́n máa fi mú ìjínigbé tí wọ́n fi máa yọ kúrò pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà? Bó ṣe rí gan leléyìí o. Ẹ jẹ́ kí n rí àwọn comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe, kẹ́ like, kẹ́ share fún ìtúpalẹ̀ tuntun. Ó dàbọ̀.